Okay. Ìlú Wúrà kọ́mọ́ bàjẹ́ la ṣe ń pariwo. Bó bá dára, ọwọ́ àwọn ìjòyè ló wà àtọwọ́ ọba ìlú, bí orin King Saheed Òṣùpá. Bó bá dára, ọwọ́ aráàlú ló wà. Àmọ́ bẹ́ẹ̀ bá lọ́ba re tẹ́ ẹ̀ níjòyè re nílùú Wúrà, ìgbà rẹ̀ lè mọ́ tu àwọn aráàlú lára o. Ẹ fojú sáwọn ìjòyè la o. Ẹ̀yin ìjòyè burúkú ìlú Wúrà, ìtẹ̀síwájú ìlú Wúrà ní kẹ́ ẹ wá o. Kéku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kígbà kábíyèsí tuntun kó di ìgbà ọ̀tun. Ṣe é rántí ayé Gáà? Ẹ rántí ayé Olúgbọ́n? Ẹ rántí ayé Àrẹ̀sà? Ẹ má gbàgbé o, Tolúràngún Àgà. Ilé ayé la báyé, ilé ayé la fàyè sílẹ̀ sí. Kí là ń jẹ tí kì í tán àfọlọ́ Ọlọ́run? Má ṣe burúkú o, yóò padà wá bọ̀ ọ́. Àwọn ọba àtàwọn ìjòyè kan wọ́n ti fìdí gbòdí, wọ́n ti fìtàn balẹ̀. Ìlú Wúrà ò ní gbàgbé wọn o. Irú ìtàn wo lẹ́yìn fẹ́ fi balẹ̀? Kí lẹ fẹ́ kí wọ́n sọ nígbà tẹ́ ẹ bá lọ? Ìtàn ìnira ni àbí ìtàn ìtura? Bó bá jẹ́ nira ni, ẹnìkan tó níyàn ó mú ni, kíní kan ò ní ṣe kíní kan. Bó bá dẹ̀ jẹ́ ìtura ni, ẹnìkan tó ní yọ̀rọ̀ yàn lọ́rùn, yọ̀rọ̀ náà lọ́rùn pẹ̀sẹ̀. Ìlú Wúrà àṣèṣe o. Ẹ kú ọdún o, ẹ kú ìgbádùn o, ẹ kú oríire o, ẹ kú àmójúbà o. Yọ̀rọ̀ yín lọ́rùn láṣẹ Elédùmarè.